Sùúrùtù oníwọlé
Àwọn igi tí olúwa rẹ̀ ń sà lẹ́nu ọjọ́ mẹ́ta ìgbìn tí wọ́n fojú jọ igi tó ti gbẹ tólúwa rẹ̀ ọ̀dà náà tán tí ọ̀wà.
Ìyá wèrè, kí ló ń fẹ́ ṣe?
Ọ̀fẹ́ dáná.
Ọ̀fẹ́ dáná. Kí ló ń ṣe é gan-an? Kí ló ń ṣe ìwọ ọmọ ìtòkọ̀ máa ń ṣe jákujàku báyìí?
Kí ló ṣẹlẹ̀?
Ṣé òwú elépo ṣó ti di etí ẹ̀ ni?
Fún kíni tí mo fi ń dáná?
Tó fi ń dáná hàn yín orí burúkú wo, ṣó ń ṣe èrè ni? Ṣé wọ́n ti sọ fún ẹ pé kò yẹ máa dáná ń ta bíbá ẹ mọ́? Ṣé kíchìn ò sí ń bẹ̀ ni? Ṣé gáàsì ò sí ń bẹ̀ tó lè fi dáná ni? Ó dẹ̀ máa kó kùtà òfò kalẹ̀ síbẹ̀, wàá máa dáná sí bíbá, wàá máa dá èéfín sí gbogbo ilé. Ó ṣá wèrè ni, kí ni ìtumọ̀ gbogbo eléyìí náà?
Kí ni ìṣe ọ̀nà sọ̀rọ̀ ní làákàyè rárá ni? Sọ fẹ́ kí n lọ fi gáàsì dáná ní ìsìn kí n sun gbogbo ilé ni? Mo ní ìmọ̀ gáàsì lò. Ṣé lè nà bẹ̀ fọ́ sí?
Ìgbà tó jẹ́ pé lórí burúkú ni ẹ́, ìgbà tó jẹ́ pé orí ẹ̀ ti dọ́ta, ọpọlọ ẹ̀ ti dọ́ta láti ìjọ́ tó ti wọnú ilé náà, ṣé kò yẹ kó o ti kọ́ bọ́ ṣe ń lo gáàsì káti ẹ̀ gbọ́ pé òkè ọmọ oko ní olùkọ́ abúlé ló ti wá, òṣì orí burúkú tẹ máa fi ń dáná lọ́rùn rẹ̀. Àmọ́ ìgbà tó ti dénú lé, ṣé ò ti rí bọ́ ṣe ń dáná sí gáàsì ni? Ṣé bá dáná sùn lédè àbẹ̀wò ló ṣí gan pàápàá?
Olórí ara rẹ̀ sọ̀rọ̀ mọ̀ wípé tí wọ́n fi tọ́ dàgbà ni.
Ní kíni?
Kìí ṣe náà rò ni wọ́n fi tọ́ dàgbà ni.
Èmi?
Bẹ́ẹ̀ ni.
Inú àrò. Ṣé mo jọ wèrè bíi tiẹ̀ ni? Ṣé mo jọ onídọ̀tí ẹlẹ́lẹ́yà ẹlẹ́sìn bíi tiẹ̀ báyìí tó mo máa jẹ oníná àrò?
Sọ fẹ́ gbọ́. Ìwọ rẹ bó ṣe fi iná gáàsì sóúnjẹ fọkọ rẹ. Lémi àti sùlẹ̀lẹ̀ mi, àmọ́ bá a ṣe ń bára wa bọ̀ láti kékeré. Iná igi mo sì máa ń dá fún. Ìwà ní sọ pé torí mo dé kò ní ìsín kí n máa fi iná gáàsì sóúnjẹ fọkọ mi, iná igi náà nílò.
Òfò ló ń ṣe. Tó o bá rẹni sọ fún ẹ, òun ṣẹ̀sìn, òun ṣẹlẹ́yà, orí burúkú ló ń ṣe. Iná kí ni nǹkan tó ń ṣe? O fẹ́ ṣèjẹ ẹbọ tó ń ṣe lọ látijọ́ ẹ̀.
Ẹbọ ni mò ń ṣe.
Ẹbọ ló ń ṣe.
Pẹ̀lú oúnjẹ orí ibú tó ń ṣe fọkọ mi tí ó dùn, oúnjẹ rárá dá. Oúnjẹ ọkọ̀ ń jẹ, ọkọ̀ ń fìfì orí burúkú jẹ.
Kò sí wàhálà, ẹnu ẹ ló wà yẹn. Àwọn estate management ni máa lọ fẹjọ́ ẹ̀ sùn. Àwọn náà máa mọ bí wọ́n ṣe máa páàkì dànù kúrò nínú ilé. Oúnjẹ àbọ̀dọ̀ máa fi yá dànù kúrò nínú estate. Oúnjẹ àbọ̀dọ̀ máa fi yá dànù kúrò nínú estate. Sórí ojú olórí burúkú lọmọ ni olòṣì oníranù.
Ṣé mo pé ìgbà tẹ́ máa bẹ̀rẹ̀ kínní náà, mo sọ fún yín, ara àwọn wàhálà tẹ́ fẹ́ jẹ́ ó ṣẹlẹ̀ náà ló ti ń ṣẹlẹ̀. Ah, ṣé dandan ní káyìn náà dáná gini láì jẹ́ pé ẹ fẹ́ ṣe ẹbọ? Àwọn babaláwo tán dáyàn lóhùn gan, wọ́n ti fi gáàsì ṣe ẹbọ. Ilẹ̀ ẹlẹ́tẹ̀ tó sì wọ́n máa ń paint ẹ̀, that is black. Ẹ ti jẹ́ kí ọ̀dà bẹ̀ gan kó sáà, ẹ ti ń change colour ẹ̀.
Òkèlè.
Mo ń gbọ́ yín.
Kò dájú pé olóbìnrin lé. Ṣé ìlàkàyè rẹ jọba ni? Àbọ̀ òní làákàyè rárá, àbọ̀ onílàákàyè ọmọ bí wọ́n ṣe ń lò.
Ẹ kí lẹ rí tẹ́ fi
Torí tó bá jẹ́ pé olóbìnrin bíi tèmi lé, ọmọ mi wọ́n ṣe rẹ̀skẹ́tì obìnrin, ò ní rẹ̀skẹ́tì rárá. Ó sì mọ̀ pẹ́jẹ tèmi náà máa ń gbóná ní ìráyè rọ́bìsì.
Ẹ mo mọ̀ pé ìráyè rọ́bìsì, èmi ò tiẹ̀, èmi ò wá lè ní irú yín ní obìnrin. Eléyìí tí fi ní irú yín, àyíká mo lè tẹ̀lé àjànàkú àbí kí mo tẹ̀lé rúgà káàkiri. Èmi ò èmi.
Showing next on Ogidan TV.